A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún mega rally ìlú Àkúrẹ́ èyí tí a padà gbé lọ sí ìlú Ọ̀dà Road. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá bá wa bẹ̀rẹ̀ láyọ̀, a tún a dẹ̀ wá ní àṣeyọrí, a parí rẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. In fact, ó tó ọpẹ́. Bàbá wa, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Akínọlá Káyọ̀dé Johnson, tí gbogbo èèyàn mọ̀ sí Àpàṣẹ láti ilé agbára.
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí program rally tí a wá ṣe nígbà ilé ní? Báwo lẹ ṣe rí sí sà?
No retreat, no surrender. Àwa ò padà, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódó mi lẹ́nìí. Inú gbogbo Àkúrẹ́ dùn generally. A lọ sọ́dà, ibẹ̀ náà la ti ń bọ̀ yìí. Afọpẹ́fọ́ Ọlọ́run pé a lọ láyọ̀, a dẹ̀ bọ̀ láyọ̀, kò sẹ́ni kankan tó fara pa. Wọn ò tákò wa o, ààrẹ anybody tó tákò wa o, kò dẹ̀ sí. Alọ́re abọ̀re, inú everybody dẹ̀ dùn. Àwọn èèyàn tí yáyá wọ́n jáde sí wa láyọ̀ àtàlàáfíà. Inú àwọn ọmọ ẹgbẹ́ pápátá àjìjàgbara, inú wọn dẹ̀ dùn. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá. Adúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Akíntóyè. Adúpẹ́ lọ́wọ́ Big Lion, White Lion, Koiki Media number one. Adúpẹ́ lọ́wọ́ CSI Ìgbòho Òòṣà, owó baba dami, eégún ńlá bíi tapoli lẹ́yìn irúmọlẹ̀ kò kú sẹ́kù, irúmọlẹ̀ tó sùn tó ọrùn pápá ìlú kìsẹ́sì number one Òòṣà. More bless you. Orí ẹ̀ wà ń bẹ̀ ṣe gbọ́ o. Adúpẹ́ o, adẹ̀dúpẹ́ lọ́wọ́ ìyàwó Onítìrí ìpè, adúpẹ́ lọ́wọ́ yín pé àrọ́wọ́ yín o. Ẹ ṣé gan o. Rally wa ẹni ó dùn o, kò sí wàhálà, làlàáfíà làwà l'Ondo State o.
Ẹ ṣé gan sà. Koiki Media bring the work close to your doorstep. Ẹ jọ̀ọ́, kí wàá ní àmọ̀ràn tí ẹ lè gba someone like irú àwọn ìyá wa ń sìn, because lẹ́nu ìgbà tó ń ṣe POS, lẹ́nu ìgbà tí adébíbà wọ́n ń béèrè àwọn question kan ní ọwọ́ wa pé ṣé á lè ṣeé ṣe báyìí, pé ṣé a máa gbà, pé ọdún wo gan la máa gbà? Ẹ jọ̀ọ́, kí ni àmọ̀ràn tí ẹ lè bá wa fún wọn?
Àmọ̀ràn tí màá sọ fún ọ ni pé a ti gbà á, ó dẹ̀ ti wà lọ́wọ́ wa, ó ti wà lọ́wọ́ wa bá ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Àwa ní ká túbọ̀ múra sí ìrìn àjò wa. Ẹ jẹ́ ká sọ fún àwọn ọmọ, ẹ jẹ́ ká sọ fún ìyàwó, ẹ sọ fọ́kọ, ẹ sọ fún gbogbo àwọn ọmọ bíbí ilẹ̀ Yorùbá pápátá wípé a ti gba nǹkan tá a fẹ́ gbà. Ká ṣe kí ni? Ká fìmọ̀ wa ṣe ọ̀kan. One love, ìfẹ́ kan. One love, ìfẹ́ kan. One love, ìfẹ́ kan. No retreat, no surrender.
Ẹ ṣé gan sà. Ẹ a tún padà bọ̀ nílùú Àkúrẹ́ láìpẹ́ láì jìnnà, nítorí pé à ń bọ̀ wá ṣe mega rally wa láìpẹ́ láì jìnnà nílùú Àkúrẹ́. Eléyìí tó yẹ ká ṣe lẹ́yìn tá a wá gbé lọ sí ìlú Ọ̀dà Road. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá dẹ̀ mú wa ṣe àṣeyọrí. Ẹ̀rí àwọn èèyàn wá ń sìn. So Shoprite la wà yẹn, níbi tí bàbá wa Ọmọlúkà ti fẹ́ address àwọn èèyàn wa láti pé olúkálùkù máa padà sí ìlú tí olúkálùkù wa ti wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Koiki Media bring the work close to your doorstep. A dúpẹ́ o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ọba tó mú wa lọ láyọ̀, tó dẹ̀ mú wa padà dé láyọ̀. A dúpẹ́ o. Koiki Media bring the work close to your doorstep. Tí ń wo àwọn ọba wa, everybody ti ń múra láti máa padà sí ibùgbé wọn níbi tí olúkálùkù ti wá. Àwọn tó wá láti Ọ̀ṣun, àwọn tó wá láti Ìkàrẹ́, àwọn tó wá láti Ondo Town, àwọn tó wá láti Èkìtì State, all over the Yorùbá land. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, olúkálùkù ti ń gbìyànjú bẹ́ẹ̀ yẹn láti máa padà sí ibùgbé wọn. Bàbá, ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ ra sà. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín sà, bàbá wa?
Orúkọ mi ni Ìforí Adé Adéyẹmí Sífù Akọgun ọ̀fọ̀ Ewúrẹ́ àná ọba ilé.
Kábíyèsí o. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa báyìí ni pé kábíyèsí gan tún ní gan lílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ṣe gan sà. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí rally wa yìí ní sí sà, kábíyèsí?
Ah, in fact, àwọn irúgba irúmọlẹ̀ gan tẹ́wọ́ gbà á, àwọn Odùduwà àgbáláyé wọ́n tẹ́wọ́ gbà á, àwọn Ifá gbà á, àwọn Èṣù gan wọ́n tẹ́wọ́ gbà á, wọ́n bá wa ń ṣe ọ̀tá wa. Àwa ò ní balẹ̀ láéláé torí ìran Oòduà ń balẹ̀. Àwọn Tinubu, àwọn Arẹ́gbẹ́ṣọlá, Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn bíi Buhari, àwọn bíi Àtíkù, àwọn ló ṣubú. Ọlọ́run ní jẹ́ ká ṣubú.
Àmì àṣẹ.
Ilẹ̀ Yorùbá ò ní ṣubú.
Àmì àṣẹ.
Láti tá a ṣe lẹ́ni ní ti ilẹ̀ Oòduà, ní orílẹ̀-èdè Oòduà tí à ń fẹ́ fún ìrọ̀rùn, a rí pé rally tá a ṣe lẹ́ni, ó fi wá lọ́kàn balẹ̀, ọkàn balẹ̀, kò sí wàhálà, kò sí ìjà lórí àwọn access tó wà láàrin wa àtàwọn ọlọ́pàá tó wà láàrin wa. Ìkọlùkọgbà òde bẹ́ẹ̀ nìkan kan ló wà. Á dẹ̀ ṣe á dẹ̀ mórí bọ́, adúpẹ́ lọ́nà.
Ẹ jọ, because a sọ pé a tún padà bọ̀ nílùú Àkúrẹ́ nítorí pé fún ni mega rally tó yẹ ká ṣe lénìí, ẹ̀ ń fara yín náà mọ ibi tí a gbé lọ. Kábíyèsí, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí ètò yìí sí sà?
Ṣé ẹ rí ẹ, a mọ̀ pé ọjọ́ kan ló máa bọ́ sí. Ọba wọlé ìfúnta ní Àkúrẹ́. Àkúrẹ́ ló ti yẹ ká ṣe, ṣùgbọ́n Ọlọ́run ló bá ọ̀dà ṣe náà lónìí. Láti Shoprite láti gbéra lọ sí ìgboro ọ̀dà tá a tò lẹ́wọ̀ọ̀wọ́ pẹ̀lú mọ́tò, pẹ̀lú ọ̀kadà tẹlẹ́sẹ̀ láfẹsẹ̀ rìn láti Shoprite títí tí Davide ìgboro ọ̀dà. A mọ̀ pé tí ọba bá máa jálè ilé ìfúnta, ó pọjọ́ 4 báyìí. Lẹ́yìn ọjọ́ kẹrin sọ́jọ́ kẹjọ, a máa jáde láti wá ṣe mega rally ní àpapọ̀ ní Àkúrẹ́ tó jẹ́ orísun ara ilẹ̀ Yorùbá, tí kì í ṣe orísun ilẹ̀ Nàìjíríà.
Ṣe gan sà. Ẹ kábíyèsí, ẹ jọ̀ọ́, àmọ̀ràn wo lẹ wá lè gba àwọn kábíyèsí bíi titi yín tó jẹ́ orí adé? Àmọ̀ràn wo lẹ lè gbà wọ́n fún ipe nítorí fún kí ni àwọn kábíyèsí wa wọ́n ti dákẹ́ jù pẹ̀lú nǹkan tó wà lẹ́jọ́? Àmọ̀ràn wo lẹ lè bá gẹ́gẹ́ bí àwọn ojúgbà yín?
Àmọ̀ràn tí mo lè gba àwọn ojúgbà mi, àṣàṣà àwọn ọba tó jù mí lọ dáadáa, àtàwọn tá a jọ tó jẹ ẹgbẹ́, àtàwọn tó wà lẹ́yìn, wípé ká fẹnu ara ká fi gbẹ̀tọ́ wọn, torí àwọn gómìnà wọ̀nyí. Adúpẹ́ lọ arákùnrin Akérédolú o, ó dúró tì wá, kò ṣe méjì mọ́ wa, tó lóun gan wá láti pé kí wọ́n máa kidnap àwọn èèyàn, kò wá láti pé kí wọ́n máa jí àwọn èèyàn gbé yan. Olúwarótìmí Akérédolú ọmọ ìbílẹ̀ ni, ó dẹ̀ mọ ọkàn tí ìbílẹ̀ jẹ́. Ṣé bó ló sáyìn Àmọ̀tẹ́kùn, ló gbà Àmọ̀tẹ́kùn jẹ́, ló sáyìn ẹ̀ kó tó dìbò wà ní àpò nígbà tó dẹ̀ ti ṣe. Àdúpẹ́ o, ṣùgbọ́n àwọn lọ́ba lọ́ba, àtẹnujẹ ò lè jẹ́ lòmí ò gbádùn, àtẹnujẹ kò lè jẹ́ lòmí ò gbádùn. Nígbà tó jẹ́ pé abẹ́ ìjọba ló ti ń jẹ ìjọba, wọn á kọ́ tó ṣe báyìí, wọ́n á sá lọ sí abẹ́ ìjọba, wọ́n á sá lọ sọ́dọ̀ gómìnà, wọ́n á sá lọ sọ́dọ̀ senator, ambassador, wọ́n á lọ máa tọrọ lọ́wọ́ àwọn wọn kò lè jẹ́ kán gbọ́n, nítorí àwọn ambassador àtàwọn gómìnà wọ́n ní ẹran lọ́dọ̀ àwọn Fúlàní tí àwọn náà nífẹ̀ẹ́ kí wọ́n kó ẹran wọn jẹ kó lọ débi pé wọ́n pa á mọ́ wọn lọ́wọ́. Òun ló fi àwọn gómìnà kọ̀ọ̀kan àtàwọn senator àti ambassador tí wọ́n fi lè sọ̀rọ̀ lórí chairman local government, lórí àwọn ọba àtàwọn ìjòyè kọ̀ọ̀kan lù lẹ́yìn láàrin àwọn ìjòyè lù, láàrin àwọn ọba. Wọ́n ti ta oko wọn ní ojúmọ́, wọ́n gbé rent tó yẹ pé wọ́n á lé ọmọ wọ́n lé ìyàwó wọn, kò sẹ́ni tó lè dóko wọn. Oko tí wọ́n dá, owó tí wọ́n fún tó ń gbà lọ wọn, ìmí gba. Ṣùgbọ́n gbogbo àmọ̀ pé láṣẹ tẹ́lẹ̀ ẹ̀ ní ọlálẹ́lẹ̀ pẹ̀lú gbàmọ̀lẹ̀ tó wà ní ìgbéra ìgbáláyé wà fún ọlẹ́pẹ̀lẹ́.
Àmì àṣẹ Èdùà. Lákòótán sà, àwa àwọn ìyá wa lílé lóko àwọn iná ló dà pé abọ́ kan tó fi lọ ń dìbò tó fi ẹjọ́, kí la lè kí la àmọ̀ràn wo lè bá sọ fún wọn láti pé
Àwọn náà inú ó ṣẹlẹ̀ nílùú Ìkàrẹ́. A rí ṣe bá rí àwọn ọba ìbò ₦1 ₦1 tí wọ́n gba 1,000, gba 3,000, ₦5,000, yóò tó ra kókò rice máa jẹ́ pé ₦1,000 ó epo gbọ́n báyìí o. Ìwọ tó bá fi ₦1,000 gàrí kò gba ọjọ́ kan lọ. Lẹ́kì toll gate, wọ́n pa àwọn ọ̀dọ́ lérí ipò. Bàbá ti sọ pé ó ṣèkíní, ó ṣèkejì, ó ṣèkẹta, ó ń ṣubú pé kọ́ lọ́ máa pa àwọn ọ̀dọ́. Ó wá ṣẹ̀ nídìí ìrànlọ́wọ́ ilẹ̀ Yorùbá kò lè rí gbà láṣẹ tọ́lọ́. Àmọ̀ràn mi sí àwọn ọ̀dọ́, agbára tó bá wà lọ́hùn, tó bá ìjà tó bá lè fi jà, bó ṣàdúrà ni, bó ṣàwẹ̀ ni. Ìwọ tó ṣe mùsùlùmí, gbé Kùránì ẹ̀ dání. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ àbáláyé, gbé odùmọ̀sùn ẹ̀ dání. Ìwọ tó ń ṣe onígbàgbọ́, gbé báìbù ẹ̀ dání, kó fi tì wá lẹ́yìn ká má jábọ́ bíi tàwọn tó ń jábọ́, bí Tinubu ṣe jábọ́ lẹ́ẹ̀kínní, tí Ọ̀ṣínbàjò jábọ́ lẹ́ẹ̀kejì, tí Àtíkù Abubakar ó jábọ́ lẹ́ẹ̀kẹta. Àfẹ́ kí irú wa kó jábọ́ torí oko Fúlàní la wá wà.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan kábíyèsí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ orúkọ yín fún gbogbo ilé lẹ́ẹ̀kan sí sà.
Orúkọ mi ni Orí Adé Adéyẹmí, High Chief Akọgun Ọ̀bálẹ̀ Ànímúre.
Ẹ ṣé gan sà.
Àdúrà gbà.
Ẹ sà.
Ilẹ̀ àgbẹ̀ wa kò ní gbé ọ̀dà lọ. Àwọn Èkìtì mi ẹ̀ àrí rẹ̀.
Okay, sir. Koiki Media bring the work close to your doorstep. Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn èèyàn á fẹ́ máa wọnú mọ́tò ń sìn láti wí pé ká máa gbéra.
Ká máa lọ sí ibùgbé wa. A fi ayọ̀, a fi láyọ̀ la máa pàdé o. Bàbá wa Ọmọlúkà, bàbá wa Ọmọlúkà, gbogbo ilé kí yín o.
Ọ̀gá ṣé kò sí sílẹ̀? Ọ̀gá ṣé kò sí sílẹ̀?
Bàbá wa Ọmọlúkà, gbogbo ilé ń kí yín o. Bàbá wa Ọmọlúkà, gbogbo ilé kí yín o.
Ẹ ṣé gbogbo.
Ẹ ṣé gan sa, àfàyọ̀ pàdé o. Láyọ̀ la máa ríra wa o.
Láìpẹ́ láì jìnnà, a tún máa tún sí local government míì tá a tún máa ṣe tí ò ní pẹ́.
Kí èmi ẹjọ́ àmọ́ ọjọ́ ẹjọ́ kọ́kọ́ dá a lóhùn ẹjọ́ Àkúrẹ́ níbi ẹjẹ́ àga lọ.
Mo ti lọ.
Ẹ ṣe, ó yá, ó yá nìyẹn.
Kí ló kú bẹ́ẹ̀? Kí ló ṣe bẹ́ẹ̀?
Ẹ̀rí àwọn èèyàn wa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ilé ti yá wa, ti ń lọlé o. A tún máa fayọ̀ pàdé lé rally Èkìtì tó ń bọ̀ lé on the 29. Láyọ̀ wa, kí gbogbo ilé o. Ó dàbọ̀, láyọ̀, àfayọ̀ pàdé o.